Àkété síbí. Èkó, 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 Èkó. Èkó, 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 Èkó. Èkó dàmọ́ funfun. Mo rí bó ṣe ń ṣe. Mo ti bẹ̀rẹ̀ program. Palẹ̀kùn díẹ̀, ariwo jẹ́. Wọ́n padà wá. Wọ́n sì máa lọ. Ẹ palẹ̀kùn dé fún mi. Ah. Àwa mi lè kó.
Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ẹlẹ́ǹkíní màrí o, Èkó. Èkó, mo pè ọ́ o, Èkó. Ẹ̀ẹ̀mẹ́ta là á pajé, ẹ̀ẹ̀mẹ́ta là gbòǹkàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, ẹ̀ẹ̀mẹ́ta là á porí bàbá ẹni lójú àgàn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ẹlẹ́ǹkejì màrí o, Èkó. Èkó, mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà. Èkó fìgì ẹgbà kọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rín adé. Ǹjẹ́ mo ti fomi òkun wẹ orí, mo ti fomi ọ̀sà wẹ́sẹ̀ o. Mo dẹni Ọlọ́run wẹ̀ tó mọ́ rèkété. Igi ẹgbà, igi ẹgbà lóhùn àgbà mí lọ́wọ́ àwọn abínú ẹni dandan dandan dandan. Èkó, Èkó. Mo pè ọ́ o, Èkó.
Àti ìgbé kọ́ ẹ sì ní sùúrù àti ìgbé pè. Àti ìgbé kọ́ lẹ́jọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣe tán.
Ẹlẹ́ẹ̀kẹta màrí o, Èkó.
Èkó.
Èkó, mo pè ọ́ o, Èkó.
Ẹ pín náà, ẹ ṣí ẹ náà, ẹ bá wa pín. Never call me your
Ẹ̀ẹ̀mẹ́ta là á pajé, ẹ̀ẹ̀mẹ́ta là gbòǹkàn, ẹsẹ̀ mẹ́ta ń tàgbó, Ẹ̀ẹ̀mẹ́ta là ń borí bàbá ẹni lójú àgàn.
Ẹ bá wa pín.
Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó. Ọmọ aládé olókun, ọmọ aṣọ̀dẹ̀dẹ̀ sọ́sà. Èkó fi jẹ́ gbàkọ́lé ìlẹ̀kẹ̀ sílé olókun ṣẹ̀rí adé.
O ò tí ì ṣí ẹ, mo mọ ẹ o, ò tí ì ṣí ẹ, ṣí ẹ.
Àwọn ọlọ́gbọ́n wọn ò ta kókó omi sétí aṣọ.
Yeti Queen, never don't call yet. I will call you later, please. Just give me a little time.
Mọ̀ràn kan kò ká yẹ̀pẹ̀ ilẹ̀. Àwọn alárìnká wọn ò rìnká débi ilẹ̀.
Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín.
Ọ̀bẹ tó mú kò gbẹ́ ìkó ara ẹ̀. Ó dé fá fún orúkọ tán tí ń ṣàbíkẹ́yìn wọn léńjẹ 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 léńjẹ. Wọ́n ládẹni àgbésìn, jẹ́ Èkó dẹni àgbésìn. Èkó, Èkó, mo pè ọ́ o, Èkó.
Àwa ni Èkó. Àwa ni Èkó. Ẹyẹ dúró o, àwa ni Èkó yé, ẹyẹ dúró ọ̀sẹ̀rẹ̀ o.
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fọlọ́wọ́. Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fọlọ́wọ́. Oúnjẹ wọn ò lè kó, gàrí wọn ò lè kó, iṣu wọn ò lè kó, òróró wọn ò lè kó, oúnjẹ wọn ò lè kó, èlùbọ́ wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́?
Ẹ pín ètò yìí, ẹ pín, ẹ pín.
Kí yóò fi bọ́?
Ẹ jẹ́ kó wọ 100 kí bẹ̀rẹ̀.
Lẹ́kọ̀ọ́ àwọn tí ò ní ṣe ń kọ́, ẹ jẹ́ abẹ́ Olúwa. Torí Olúwa mi kò ní febi payé rẹ̀. Torí Olúwa.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, gbogbo ẹ̀yin tí ẹ fi gbogbo ìgbà ń fẹ́ tiwa. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wa kò ní bàjẹ́ fún yín o.
Tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa o, adá tèmi sí rè o.
Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ ń bá wa ń sọ̀rọ̀, tẹ́ni Ọmọlúkà dákun, má sọ pé ó ṣètò, má sọ pé báyìí àìpẹ́ lábẹ́ ẹ̀ kì í kúkú ṣe pé bóyá special oyin kan ò sí nínú program tí mò ń ṣe. Ìfẹ́ mi lẹ ní, ẹ kàn gbìyànjú àti encourage mi ni. Tí bá ní mi ò ṣètò, kí ló fẹ́ mú jáde? What is kí ni nǹkan tó fẹ́ ti bẹ̀ jáde? Nothing jàre, kò sí kankan bẹ́ẹ̀. Àpọ́nlé ni. Tí wọ́n sọ pé mi ò ṣètò mọ́, tẹ́yìn náà dẹ̀ wá ń bẹ̀ pé àjọ ṣètò, àpọ́nlé ni. Tí mi bá ṣe ẹ̀ ní leave, àbí èmi kọ́ ṣe bẹ́ẹ̀ mi lẹ̀ ń wò tí inú mi dùn torí mi ń wú. Kò ní bàjẹ́ fún gbogbo yín. Mo ṣe dé ni mi tí ì dé. Ẹ rí ẹ, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, ẹ ní kábàámọ̀ láéláé lórí eléyìí tá a kẹsẹ̀ sí yìí. Mo ní good news fún yín, mò ń bọ̀. Torí Olúwa mi kò ní
Febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé.
Òun lolúwa, òun lálágbàálẹ̀, òun lolúwa, òun
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó.
Ṣé gbọ́?
Èkó ń gbóná fún mẹ̀kúnnù, Èkó ń tutù fólówó. Ilé wọn ò lè kó, iṣẹ́ wọn ò lè kó, ilé wọn ò lè kó, ìsọ̀ wọn ò lè kó, ṣọ́ọ̀bù wọn ò lè kó. Kí lọ́lọ́mọ mẹ́fà yóò fi bọ́? Lè kó, oúnjẹ wọn ò lè kó, kí láláya mẹ́fà yóò fi bọ́? Lè kó, àwọn tí ò ní ṣe ń kọ́.
Ẹ jẹ́ kí n sáré sọ kinní kan fún wa kó tó di pé mo lọ sí anthem wa. Ṣé ẹ mọ̀ yìí pé tí nǹkan bá ti ń dá, èṣù á máa wọ́nà bó ṣe máa babẹ̀ jẹ́? Mo fẹ́ fún yín ní typical example from the Bible. You know I love quoting Bible because ó wà fún ìtọ́sọ́nà fún gbogbo àwa Kìrìsìtẹ́nì ni. Let me tell you this. Focus Nigeria, you are very much welcome. I appreciate you, my lovely sister. Ó pẹ́ tá a ti sọ̀rọ̀, mo ti ń bínú o. Ó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ o. Ẹ pọ̀ Ọmọlúkà o. Tẹ́ bá ti fẹ́ kọ́ Ọmọlúkà bínú, ẹ pọ̀ Ọmọlúkà o. From the Bible, remember Job in the Bible. Job ó jẹ́ ẹnìkan tó sin Ọlọ́run gidigidi gan.
Ó nífẹ̀ẹ́ Ọlọ́run lọ́pọ̀lọpọ̀, ó ṣòtítọ́, ó ń ran àwọn aláìní lọ́wọ́, ó ń sin Ọlọ́run, ó gba àdúrà, ó ṣe inú nínú mímọ́. Ọlọ́run dẹ̀ ń bù sí fún gbogbo nǹkan ẹ̀ dẹ̀ ń tẹ̀síwájú. Ọlọ́run wá ń sọ fún Sátánì ń pòyì, ó ń yí kàkàkiri, ó ṣàràǹdí Jóòbù, ó ń sọ̀ràǹdí ẹ̀, ó ń wò á eléyìí bá ọgbọ́n mo lè dá kí n fi ṣẹnu kí n fi pọ́n lá. Ọlọ́run mọ inú èṣù, ó mọ àrà tẹ̀ṣù fẹ́ dá, ó mọ plan ẹ̀. That is why you call him Arínúròde, olùmọ̀ràn ọkàn, the creator, the omnipotent, the magnificent, the almighty, gbogbo agbára. Ó mọ inú èṣù, ó mọ nǹkan tẹ̀ṣù ń rò lọ́kàn. Òun ló jẹ́ kó sọ fẹ́ṣù pé ó wo Jóòbù tí wọ́n ń wò yìí ni, Jóòbù tí wọ́n ń wò yìí tó o ní nǹkan tó o ń rò lọ́kàn ẹ̀ yìí, ó rí bó ṣe ń sìn mí, bó ṣe ń ṣèfẹ́ mi ni. Ìwọ tó dẹ̀ believe yìí pé kó rí fi panu, kó rí mú jẹ, ó lè rí mú jẹ torí wípé ó ń ṣe ìfẹ́ mi láti inú ọkàn ẹ̀ wá ni. Èṣù ní Ọlọ́run lọ sí mi ẹjọ́, fílẹ̀ fún mi kó jẹ́ kí n dí pẹ̀lú ẹ̀. Ó ní Ọlọ́run fílẹ̀ fún mi kí n dí pẹ̀lú ẹ̀. Ó ní tí bá dí pẹ̀lú ẹ̀ á dì náà yẹn, kò sí gbogbo kan tó fún ló jẹ́ kó ṣe. Ọlọ́run dẹ̀ mọ gbogbo plan yẹn already. Ọlọ́run ní go on sọ̀hún. Ọlọ́run ní continue. Ó dẹ̀ Sátánì dẹ̀ continue. Ilé ọlá tí Jóòbù ní, Sátánì sọ di ahoro. Kì í ṣe èṣù o, torí àwọn kan ti claim pé kì í ṣe èṣù ní Sátánì. Wọ́n ní Sátánì yàtọ̀ sí èṣù. Ó sọ ilé ọlá Jóòbù, Sátánì sọ di ahoro. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ọmọ 10 ni Jóòbù bí, àwọn mẹ́wẹ̀ẹ̀wá kú ní ọjọ́ kan ṣoṣo. Ó sọ ilé ọlá dahoro. Gbogbo ẹranko tí Jóòbù fi ń sọ̀rọ̀, gbogbo ẹ̀ parẹ́ lọ́jọ́ kan ṣoṣo. Ṣe rí pé ibi tó bá dáa, èṣù máa ń wá ibẹ̀ kó lè ráyè gbé jòkó, kó jòkó, kó fẹ̀ kẹ̀kẹ́. That is Satan for you. Èṣù ń gbìyànjú láti gbé ìjòkó kán wá jòkó sáàrin àwọn agitators, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ bó ṣe tó fún. Nígbà tó Ọlọ́run jẹ́wọ́ bó ṣe tó fún èyẹ Sátánì lórí èṣù, Ọlọ́run gba ògo. Mò ń bọ̀.
Kọ́ ẹja bẹ́ Olúwa.
Ẹ pín ètò.
Torí Olúwa ni kò ní febi payé rẹ̀.
Màmá mi Yẹtí Queen, ìyá nìyẹn, kò ní bàjẹ́ fún ẹ màmá, wàá pẹ́ láyé.
Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé. Òun lolúwa, òun lálágbàálẹ̀ o, òun lolúwa o, adáni mi sí rè o.
Òun lọ́lúwa o, adá tèmi sí ire o.
Abẹ́ Olúwa, torí Olúwa tí kò ní febi payé rẹ̀. Torí Olúwa tí kò ní pa mẹ̀kúnnù sáyé, òun lolúwa.
Ẹ má jẹ́ ká waste time wa mọ́ much. Ẹnikẹ́ni kó má ì tí ì pè wá. Ẹ má ì tí ì pè wá, as I've said earlier. Just be patient. We're going to open the line for you to participate. But just give me a few minutes to explain myself before you have the. Just give me. Anthem wa kádẹ́ bẹ̀rẹ̀ tó. Mo bọ̀. Share it.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó
Hey.
Race. That is what I keep on saying always, because it's nothing but the truth. I want to welcome every one of you here. Adé Adé, èèyàn mi pàtàkì, kò lè bàjẹ́ fún ẹ láéláé, kò bàjẹ́ fún Olúgbọ́n, kò bàjẹ́ fún Àrẹ̀sà, kò bàjẹ́ fún Ọwá Ọ̀ràngún Àga, kò lè bàjẹ́ fún ẹ láéláé. Adé Adé, màmá mi Focus, ẹ pẹ́ láyé ni. Yẹtí Queen, gbogbo ẹ̀yin tí mi ò lè máa dárúkọ lẹ́yọlẹ́yọ, gbogbo yín ni mo kí. Mo appreciate yín. Rachel Bọ́lá, gbogbo yín pátápátá, I appreciate you all. Ẹ jẹ́ kí iṣẹ́ yẹn máa tẹ̀síwájú, ẹ máa bá èmi pín. And I want to appreciate those of you watching us from the YouTube. You have wonderfully stand by me. I appreciate you. You are just so wonderful. You are wonderful. You are wonderful. I love you just the way you love me. And I believe that God loves you more. Thank you very much. For those of you that have subscribed, we hit 5,000 subscribers. Ọjọ́ wo la ṣe bẹ̀rẹ̀ YouTube tá ti hit 5,000 subscribers? It is God and it is you. Ẹ̀yin lọ́lọ́run lò. It's not by my strength. It's not by my knowledge. It's not by my wisdom and understanding. It is just the love tẹ́ ẹ ní fún mi. And I appreciate you all. Mo mọ lóore, mo mọ rírì, mo gbé kudos fún yín. And for those of you that have not subscribed, please do. It's not bad. Tí n bá hit one, I mean, 100,000 subscribers, kò burú náà. Ọjọ́ wo la ṣe bẹ̀rẹ̀ tá ti wọ 5,000? It is God, not me. And I want to thank you all. Subscribe, share it, put your comment, and love or like it. So, ó máa ń encourage mi, ó máa ń jẹ́ kó rí mi wú ni. Thank you very much. Ẹ̀yin tẹ́ fẹ́ gbọ́ good news. Ojú ti tèké, ojú ti tọ̀dàlẹ̀, ojú má ti ti èké o. Àwa ò já mọ́ o. Ẹ má bínú, mo ní kan díẹ̀. Àwa ò jà mọ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, ogun ti tán, ìjà wọlé nílẹ̀ yìí o. Àwa ò jà mọ́ o. Ogun ti tán, ìjà wọlé nílẹ̀ yìí o. Àwa ò jà mọ́ o. Kò sí jà mọ́, kò sógun mọ́. We thank God. Ọlọ́run gbàkóso. Let me tell you something tí mo fẹ́ kẹ́ understand. Ẹ̀yin tí ẹ̀ ń watch wa, mo dẹ̀ mọ̀ pé understand gbogbo ohun tó ń go on. We are not a saint. We are not an angel. A kì í ṣe áńgẹ́lì tá a sọ pé a ní ṣẹra wa. Mo fẹ́ kẹ́ understand yìí pé intẹ́mi dúró lé lórí tí mo dẹ̀ believe pé ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ mọ̀ òun ni wípé kò yẹ ká wá sí gbangba. Báwo la ṣe máa wà tá à ní bára wa jà? Gbogbo wa, wọn ò bí wa nílé kan, wọn ò tọ́ wa nínú ìlú kan. As a matter of fact, ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ní majority wa. Bàbá mi àròpọ̀ ire àyọkúrò ibi kọlọ́run kó jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé, kẹ́ ẹ gùn lẹ́mìí. Bàbá àròpọ̀, state kan láti jọ wá bọ̀tà wá láti ìlú kan. Bàbá àròpọ̀ is from Ondo City. I am from Ọ̀kà Àkókó. Not to talk of Yèyé Dára tó wá láti Èkìtì. Ká má sọ̀rọ̀ àwọn tó wá from Ogun State, from Oyo State, from Èkó State, from Ọ̀ṣun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wá láti ibì kan. So it is tí gbogbo wa mọ̀ ní pé assurance wà yìí pé ìwà wa gbọ́dọ̀ yàtọ̀ síra, because ìbejì gan tán jọ bí lọ́jọ́ kan ṣoṣo, ìwà wọn ó yàtọ̀ síra. Not to talk of àwa tó ń bí ní ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, family ọ̀tọ̀ọ̀tọ̀, tó jẹ́ wípé recently most of us, àárín ọdún 2 sísìn la ṣẹ̀ mọ́ra wa, a year plus la ṣẹ̀ mọ́ra. So what are you talking? Ó di dandan ká ṣẹra wa, but n tèmi dúró lé lórí ni wípé a gbọ́dọ̀ fẹ́ ìdí wa síta ní gbangba. And thank God, a ti sọ, a dẹ̀ ti kúrò lórí ẹ̀. Ojú dẹ̀ ti Sátánì. Àwọn tí ò believe pa máa settle, we settled it. Máa guarantee yín wípé tí wọn ò bá ṣe léde ọ̀la, àtọ́lá wípé àti Dára àti Tẹ́ni àti unanimously, a máa ṣe program tí gbogbo yín tó máa hit yín gan tẹ́ máa, you'll be surprised wípé, hey, glory be to God. It is bound to happen. Kò lè ṣe kó má wáyé bẹ́ẹ̀. À ń ṣe kan náà, a lè reason bákan, gbogbo wa ò lè ronú bákan, a gbọ́dọ̀ ronú lọ́tọ̀ọ̀tọ̀ ni. But a bá reason báyìí, tí wọ́n náà reason báyìí, a jọ fi wéra wò. I disagree to agree, and that is what happens. All I against is white public. Ó tán. Mo dẹ̀ ń sọ fún ẹ̀yin tẹ́ ti sọ fún mi pé ti wá discouraged, Ó ti sú yín, ẹ ṣe mọ́ gan, ẹ ní interest, ẹ má jẹ́ kó sú yín o. Kò gbọ́dọ̀ sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Àṣẹ bẹ̀rẹ̀ ni, àṣẹ ń bọ̀ ni, àṣẹ mẹ́yẹ bọ̀lá àti ẹ̀ tí bẹ̀rẹ̀. Ọwọ́ wa ṣe ń dápò ní ẹ̀ tí rí kíní kẹ̀kẹ́, ẹ̀ tí mẹ́ kẹ̀kẹ́, ń ti rí kẹ̀kẹ́. For those of you tẹ́ ń believe ní bá sọ pé good news, good news tí mo fẹ́ sọ fún yín ni pé èṣù jẹ̀bi lórí wa. Ó tàn, no more fight, kò sóògùn mọ́, kò sọ́tẹ̀ mọ́, ogun ti tán, ìjà wọlé nílẹ̀ yìí o, àwa ò jà mọ́ o. Ìtẹ̀mí ń sọ nìyẹn. Ẹ̀yin dá rò pé mo fẹ́ sọ news pé Tinubu kú. Tinubu ò kú o, Tinubu kò kú, and I don't believe in superstition or rumour. Mo máa ń dúró lórí òtítọ́ ní until tá a bá tá a fìdí òtítọ́ ẹ̀ múlẹ̀. And then let me deceive you, I don't pray for his death. Kì í ṣọmọdé o, tó bá kú, òkú iyán ni àti ìrẹsì. Báyìí bá gbà mí lọ́bẹ̀ yín lọ jẹ́, ṣùgbọ́n èmi ò gbàdúrà kó kú. Mo máa ń sọ, ẹni tí Ọlọ́run ò lè lò kò sí. If God can change Saul to Paul to an extent that he wrote the highest numbers of books in the Bible, so ó mì pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Who are you? Are you as powerful as Nebuchadnezzar? Are you as powerful as Saul in the Bible? Oh, lágbára tó wọn. Historically, wọ́n ní agbára, wọ́n wà powerful to an extent jẹ́ pé agbára wọn káàkiri gbogbo àgbáyé. Ìwọ ọ̀dẹ̀ tí ì ní tó wọn. So kò sí ẹni tí Ọlọ́run ò lè arrest mind ẹ̀. God can arrest the mind of Tinubu. Mo dẹ̀ ń sọ fún yín, tọ́lọ́run bá fẹ́ fi ọ̀rọ̀ wa ṣe simple ìrìn, á arrest mind Tinubu single-handedly. Tí Tinubu bá make proclamation lẹ́nìí or acclamation, as bí bàbá ṣe sọ fún wa, acclamation tí Tinubu make ẹ̀ lẹ́nìí that I am 100% in support of Yoruba Nation, ma guarantee within a period of one month, Yoruba Nation will be free. It is fact, either you agree with me or not. Tinubu is as powerful politically, globally, everybody ló mọ̀, but ó dúró bíi Ọlọ́run fi ń ṣe pàṣán fún àwa ọmọ Yorùbá. And tí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, àní kẹ́kọ̀ọ́. Ó ní àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ká kọ́, ó ní àwọn ìgbésẹ̀ tọ́lọ́run fẹ́ ká gbé, àwọn experience, àwọn ìrírí tọ́lọ́run fẹ́ ká wá fúnra wa rí ká tó wọ inú orílẹ̀-èdè wa yẹn lọ. Ó ní ò jẹ́ kí Tinubu agree pẹ̀lú wa, ó ní ò jẹ́ kí Ọbásanjọ́ agree pẹ̀lú wa. Tí àwọn méjèèjì bá agree on a platter of gold, a gba independent wa successfully. But Ọlọ́run fẹ́ ká kẹ́kọ̀ọ́. Èmi ò dẹ̀ tí lose hope. I so much believe in God that he is marvelous. He can do everything at any time. So ẹ má tí sọ pé Tinubu is dead, kìnnì kan is a rumour. I don't believe he's dead yet. So ẹ jẹ́ káwọn family ẹ wá announce, ẹ jẹ́ kí paper gbé, ẹ jẹ́ ká rí i pé lóòótọ́ ló die ká tó sọ pé òótọ́ ló die. Ṣùgbọ́n ní tèmi o, I don't pray for its death. Mo fẹ́ kí Yorùbá Nation yẹn ṣojú ẹ̀ kó rí, so that a lè wá, a wá sun ẹkún alive, a wá máa pray pé Ọlọ́run kò jẹ́ kó òun kú gan-an, kò wá ní kú, a wá regret till eternity. That is what I want. That is tó bá kọ̀ tí ò change láti support wa. But tó bá pàpà kọ̀ tí ò change, mo fẹ́ kó rí, because Yorùbá Nation, Ọlọ́run ló kọ́ wípé is coming to reality, kì í ṣe èèyàn. I told you, ẹ̀yin tẹ́ máa ń follow program mi tipẹ́tipẹ́, mo sọ, mo ti ń láàlá ọ̀rọ̀ Yorùbá pé a máa dá dúró is more than 20 years. Kì í dẹ̀ ṣe mi nìkan mọ̀ ń láàlá yọ. A lot of people wọ́n ń láàlá ìtàn dẹ̀ sọ. Eléyìí tèmi ńlá ó tún yàtọ̀ sí àlá. Ìran lọ́lọ́run fi hàn mí. Ìran mo rí ní clearly that everything that is happening today, mo lè fi everything I have, mo lè fi búra yìí pé mo ti ń làlá rí for the past 20 years. I'm telling you this. So ẹ̀yin tẹ́ ẹ pariwo Tinubu kú, Tinubu kú, Tinubu ò kú o, ẹ fi Tinubu lẹ̀. Don't pray for his death. Tí ó bá fẹ́ dúró bí obstacles, are you God?
Ẹ̀yin lọ́lọ́run tó fẹ́ jìjà wa ni. It is God. This battle belongs to God. Tọ́lọ́run bá rí i pé eléyìí ó fẹ́ dènà wa, Ọlọ́run mọ nǹkan tó máa ṣe fún wa mú. Ìwọ kọ́ ló fẹ́ mú, ìwọ kọ́ ló fẹ́ sọ fọlọ́run pé Ọlọ́run pa ẹni yìí, ó ń dènà. Tọ́lọ́run bá sọ fún ẹ pé ẹni tí wọ́n rò pé ó ń dènà yìí kò dènà, ó níṣẹ́ tó fẹ́ ṣe, what will you do? Will you challenge God? You cannot. So leave Tinubu out of this. Leave Obasanjo out of this. I have no business with them. What I am talking about is ẹ̀yin common people in Yoruba land. Do you believe in Yoruba nation? And don't let me deceive you. Ẹ má jẹ́ ká tanra wa. Ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ rí yẹn, gbogbo wọn mọ̀ pé Yorùbá is a nation. Gbogbo wọn náà believe ẹ̀, but wọ́n fi ń ṣe àìgbọ́ búburú lẹ́nu abọ́rọ̀ ẹ̀, àti wípé ìjẹkújẹ tí wọ́n ń jẹ kò jẹ́ kán ready àti sọ ọ̀rọ̀. Báyà ṣàǹgbà bàbá ńlá yéṣà bàbá gbogbo kinní wọ̀nyẹn, wọ́n mọ̀ pé tá a bá gba Yorùbá nation, there is possibility kó má sí irú ẹ̀ mọ́. Àwọn ò dẹ̀ fẹ́ kó parẹ́ torí pé gbogbo yẹn làwọn fi ń ṣe fuel tó ń jẹ́ kí inú tiwọn ń dùn. So ó possible kó jẹ́ pé ó wà lára nǹkan tí wọn ò ṣe fẹ́ kí Yorùbá nation dá dúró. Now, tẹ́ bá wo topic tí mo kọ jáde níbí, mo kọ pé Èkó arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀. Bá dẹ̀ gbórin tí mo kọ, mo dedicate ẹ̀ fún Lagos State. Ẹ̀yin tí ẹ jẹ́ aborigine, àbí báwo lẹ kí n ṣe pé originally ọmọ Èkó, ẹ mọ́ra yín o, ó kù sọ́wọ́ yín. Is it true that Lagos State have been sold? Ask yourself this question. Ṣé lóòótọ́ náà ti ta Èkó? Ẹ̀yin ọmọ bíbí Èkó tẹ́ ẹ jẹ́ original ọmọ Èkó, ìsàlẹ̀ Èkó àtòkè Èkó àti gbogbo ẹ̀, ẹ mọ́ra yín. Èmi ní expect yín kẹ́ jí gìrì, and I am using this opportunity to call on Olóyè Abisoye Oshodi. Where do you stand? I want to know, where exactly are you? Ibo ló dúró sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? So o dúró lórí pé Lagos fẹ́ dá dúró on their own ni, àbó o dúró lórí pé Yorùbá must be free? If Yorùbá is free, don't let me deceive you, Lagos is free 100%. Wọ́n ní Tinubu ń plan, Jagaban ń plan yí pé kí Èkó dá dúró on their own as an independent nation. Mo ń sọ, mo ń tún sọ, mo ti sọ tẹ́lẹ̀ rí, mo tún tún sọ, mo repeat ẹ̀ lẹ́ni. Lagos State will face a lot of trials. Ẹ jẹ́ pàṣán ìyà, wọ́n gbàgbé nǹkan tó jẹ́ Èkó within the twinkle of an eye. Ẹ mọ̀ náà, kí ni population ẹ̀yin tẹ́ jẹ́ original aboriginally Lagos State, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Èkó gangan gangan, kí ni population yín? As at today, wọ́n fi ń yé wa yìí pé the population of Lagos State is approximately 22 million. 22 million approximately. And if Lagos State is 22 million, àwọn other Yorubas, no, let me start like this. Àwọn northerners, wọ́n kó 20% nínú àwọn tó wà l'Ékòó lọ́wọ́lọ́wọ́. The Igbos, wọ́n kó 20% nínú àwọn tó wà l'Ékòó lọ́wọ́lọ́wọ́. The real, that is 40%. The real Yorubas tó kù, àwọn Yorùbá tó kù, and when I'm talking of Yorùbá tó kù, I'm talking of Yorùbá from Ondo State, Ekiti State, Osun State, Oyo State, Ogun State, part of Kwara State, part of Kogi State, part of Edo State, part of Delta State. Ìyẹn ni àwọn Yorùbá tó kù. Àwọn yẹn nìkan wọ́n kó 50% nínú àwọn tó wà l'Ékòó. Ẹ̀yin tẹ́ jẹ́ indigenous Èkó, indigenous ọmọ Èkó, 5% péré nìyí. Ó gbẹnu mi láti sọ, ẹ̀yin fúnra yín dẹ̀ mọ̀. Ẹ má ṣì mí gbọ́, mi sọ pé ẹ pọ̀ bọ̀, èyí tó pọ̀ nínú yín ẹ̀ sí l'Ékòó yẹn, bóyá l'abroad kẹ́ wà ní èwe kẹ́ ṣe lọ, majority yín 5%. Then the remaining 5%, àwọn other countries, bóyá àwọn Benin, àwọn Àgànyìn, àwọn Ghana, Liberia, Korea, òyìnbó, China, gbogbo wọn, àwọn ló kó 5% l'Ékòó. Mo dẹ̀ fẹ́ sọ fún ìjọba lẹ́ẹ̀ fẹ́ dá dúró, Tẹ́ ẹ dúró yín, àfi tẹ́ ẹ bá fún. Number one thing tí mo fẹ́ kẹ́ understand, if Lagos no take over, if Igbo no take over Lagos from you, e go remain small. Tẹ́ ẹ bá fẹ́ dá dúró, because they will overpower you, they are already more than you. Wọ́n pọ̀ jù yín lọ. That is number one. Number two, gbogbo ọmọ Yorùbá pátápátá tó wá wà lẹ́kọ̀ọ́ yẹn, they will pull out. Kí ló kù sẹ́kọ̀ọ́? Tí commercial activities or economically tí Lagos State bá grow dáadáa, it is the rest of Yoruba land that makes Lagos great. Ó dẹ̀ wà lákọọ́lẹ̀ ni pé ó máa rí bẹ́ẹ̀. So ẹ̀yin Èkó, ọ̀rọ̀ yìí wá wà lọ́wọ́ yín. Kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ bí tẹ́ ẹ dúró sí. By now, I don't think, mi ò lérò pé ó yẹ kó ní anything tó yẹ kó já yín láyà. Ó yẹ kí series of rally kó ti máa lọ lóríṣiríṣiríṣiríṣiríṣi lẹ́kọ̀ọ́, but majority yín lẹ́kàn mórímù, ẹ ti sọra yín dẹrú sábẹ́ Tinubu. Ó kù sọ́wọ́ yín o. I am calling on Olóyè Abisoye Oshodi once again. Mi ò mọ̀ o, kò sọ̀rọ̀ sí mi rí o, mi ò dẹ̀ pé rí o, a sọ̀rọ̀ rí, but I am very very sure wípé either by mistake or somehow, ó ṣeé ṣe kó rí fídíò bíi kó rí wò. God has chose you. You have been chosen in Lagos State to talk, to say the truth. But we want to know where you are. Are you available? Ṣé a lè depend lórí yín kájọ papọ̀, kájọ ja ìjà òmìnira yìí? Olóyè Àbísóyè, over to, and that question is for you to answer. Ìyẹn dúró bẹ́ẹ̀. And I want to tell you this: we are coming to Lagos in full force. Ọmọlúkà wey no send anybody. That rally go be, e go super. Eh? Lagos rally na helele o. We are coming to Lagos in full force. Mo dẹ̀ ń sọ fún yín, mo sọ lẹ́kìtì ńgbà tèkìtì táwọn wọ́n kó sójà wá o, wọ́n ṣe mo ní ẹ lọ sí mi yín. Fáyẹmí ń bọ̀ wá gbà, ó ń bọ̀ wá gbà ṣíá. Ìtìjú ni ò jẹ́ kí bọ̀dá Fáyẹmí wá àti ìbẹ̀rù àwọn tó wà lókè. Bọ̀dá John, bọ̀dá Káyọ̀dé, bọ̀dá mi Káyọ̀dé, ìbẹ̀rù àwọn tó wà lókè, ó ti yé yín náà. Ó ní bọ̀dá yẹn tó bá fàyè gbà ó wíṣà tí wá bọ̀dá ẹ̀rú nǹkan méjì ló ń bà àwọn tó wà lókè ń bà lẹ́rù. Then àwọn tó jáde yẹn, ó ti rí pé dá ojú wọn is bitter, ojú yẹn korò gidi, they are full of anger. Ó ń wò pé tí n bá jáde, pípọ̀ ìyá jẹ mí ní tútù, wọn á parí mi. Kò dẹ̀ lè jáde. Tó bá jáde lóòótọ́, tó wá sọ ohun tí ò yẹ kó sọ, wọ́n á jẹ́, wọ́n máa jẹ́ ẹ kàn discover pa kú skeleton ẹnìkan ni. Skeleton yẹn tó bá ráyè rìn á rìn lọ. Àwọn míì gan awíṣ kan mú lára skeleton yẹn. Ọ̀tọ̀ lẹ́ni tó máa yọ skeleton tapá, ọ̀tọ̀ lẹ́ni tá gbé skull lọ, wọ́n máa finish yẹn. So in Lagos, I can guarantee you that àwọn tẹ́ ẹ̀ ń wò bíi threat, tẹ́rù ń bà yín, they will join us. Tó o bá nílé wá, wọ́n máa ṣe ewé agbẹjẹmọ́wọ́ sínú ilé wọn ni, wọ́n á lẹ̀, wọ́n á mẹ́lò síbẹ̀ ni. Mo ń guarantee yín ni. Gbàgbé MC Olúọmọ kì í sọ máa lè. MC òun sọ máa lè, ọmọ kọ Yorùbá ni, kì í sọ ọmọ Fúlàní. Owó kò sí àrà tí owó ò lè fèèyàn dá. Fáàtì ni mo sọ fún yín, owó ó lè túyàn dá anyhow. It's money that is speaking. Leave Olúọmọ out of this. Ẹ má bẹ̀rù pé bóyá Olúọmọ kan fẹ́ wá dàbí kan rú, kò lè dàrú, kò lè dàrú. Olúọmọ máa join rally wa, àjọ máa ṣe ni, máa guarantee yín. Olúọmọ ó máa bá wa ṣe rally àti Kókó Zaria àti kinní kan ṣòdì àti ẹ̀kúnlé poli àti Kókó Zaria àti Yansin àti eléyìí tó ti ṣe chairman náà tù rí níbẹ̀, National Union, kí lórúkọ ẹ̀, Sàkásà ọ̀la àbí kí ló ó dà pé tiẹ̀ bóyá mi tiẹ̀ mọ̀ bóyá yẹn sì live àbó ti lọ. So all of them now wà alive, they are coming. Ẹ jẹ́ ń fi kinní síbẹ̀ jàre kẹ́ pè. Àwọn kan ti ń ká wọn lára gidi, they want to talk.
Let me put my number. Ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi dání, ẹ jẹ́ n pè fún yín jàre. 07, ǹjẹ́ mi mú tàkókò pé o, 070 46, kí ni mo kọ gan? 07046092484. Ó ti wà ń bẹ́ẹ̀, jẹ́ bá yín pín ní ẹ̀yin tẹ́ fẹ́ pè mú bọ̀, máa ṣojú òpó yẹn lẹ́sìn. Màmá mi Focus Nigeria, ẹ̀yin tèmi, ẹ ṣáà má gbàgbé Ọmọlúkà, ẹ má fọmọlúkà lẹ̀ nínú àdúrà, nínú everything tó o bá ní your possession. You need to pray for me. It's not an easy task. Ibi tí ò yẹ káwa gan kojú sí àti kojú sí gan, ṣùgbọ́n àti ready àti sign. We don't send anybody. I don't bloody care. We dey come Lagos. You people wey una dey for Lagos, make una get prepared, get set. We are coming with full force, no joke, we mean it. Sunday Igboho tẹ́yìn ó máa wọlé kọlẹ̀ ní bíbà. Ọmọlúkà gan, mo máa wọlé tẹrutẹru ni, máa guarantee yín. Ẹ̀yin náà lẹ́fẹ̀ẹ́ ṣe látọ̀dọ̀ mi l'Ondo State nìkan, máa guarantee yín, máa kó, máa gbé Hummer bus 18 seater, máa kó 15 dání lọ. Ẹ mọ Ọmọlúkà, máa kó dání wọ Èkó 15 at least. Tí mi bá kó, máa kó 15 bus, máa kó wọ Èkó. Ẹ gbà. Tit for tat, tooth for tooth, eye for eye, blood for blood. Ẹ gbà, à ń bọ̀ lẹ́kọ̀ọ́. Tí ni bá kọrin ìkan á tẹ̀ ni, ẹni bá lóun fẹ́ orí òun máa wà ń bẹ̀ ọ́, ẹ jọ pàdé ni. Ẹ understand ní tó wà ńlẹ̀ yìí, ẹ understand. Ẹ mọ̀ pé tí ikú tó bá ń lé ẹ, lé ẹ, lé ẹ, lé ẹ, lé ẹ, lé ẹ, tó lé ẹ dẹnu ibi tó ti ní choice mọ́. Mo kí ni example tí mo fẹ́ fún yín tẹ́ ẹ máa understand jù ni pé èèyàn tó wà ní 110 stories lókè, 110 story lókè ní National Trade, I mean International Trade Center, World Trade Center tó wà ní US, tó tí wọ́n attack ńgbà yẹn, ẹni tó wà ní top ní the 110 story lókè lọ́hùn, ṣé mo pé pàtí kìíní yẹn hit ẹ̀, ilé yẹn mọ́ọ́dọ́gbọ́n ń já díẹ̀ díẹ̀, iná yẹn ń jó ń ṣe. Ẹni tó wà lókè wá ń wo ibi tó lè ságbà, iná yẹn wá fẹ́ mú, kò mọ ibi tó fẹ́ ságbà. Ó gba window, ó wò pé jẹ́ kí n bẹ́ jáde kí iná má jó mi. Bíbẹ́ tó bẹ́ jáde, kí ló ṣe? Láti 110 story, ó jábọ́ sísàlẹ̀. Kó tó dé sàlẹ̀ gan, wọn ò tiẹ̀ rí pieces ẹ̀, ó ṣe pẹ́. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. He doesn't care. Gbogbo bó ṣe ó ti iná yẹn ti ó ti lé débi tí ò ti níbi gbà mọ́. Ó go force láti sọ pé if it is death, I am ready. Ó dẹ̀ jump láti bẹ̀. Kí ló ti bẹ̀ jáde? He died. We don't care if it will result to death. We are coming to Lagos with full force. I mean it. Mo mean ẹ. Ẹ̀rù òbodò, ẹ̀rù ò gbọ́dọ̀ bọ́ ọmọ Balógun. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ́ Ọmọlúkà, ẹ mo ti fi nọ́mbà síbẹ̀ pé okay, let me just try it this way. The line is open. You are free to call us now. 07024, I mean 07046092484. The line is available. Ká gba ìpè méjì mẹ́ta, ká dẹ̀ round up, ká máa lọ. Ẹ ọmọ Ọmọlúkà, ìlú tèmi ti wá, wọ́n máa ń rógun jó ni. Tẹ́ bá ń gbọ́ arógun jó, arógun dádé, arógun yọ̀, ológun tẹ́rẹ́, ológun arìn, ológun mẹ́ta, ológun amújì, ológun àgà, ológun àga, ẹ ológun tẹ́rẹ́, ológun rọ̀gbọ̀dọ̀, arógun jó, arógun má tìdí, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ confirm. This one no be matter of joke. It's not a matter of cowardness. We will let them know. Yẹtí Queen, kò ní bàjẹ́ fún ẹ, màmá mi pàtàkì. Ẹ gbàgbé ọ̀rọ̀ tó ti ń lọ, lágbájá kúta mẹ̀dù òkú yẹn kàn wá. Kò sí kan tó fẹ́ gbé sórí páànù mi. Wọ́n ní Buhari ti kú tipẹ́tipẹ́. Kí ló fẹ́ fi sórí páànù mi? Kí ló fẹ́ fi sórí abọ́ mi tí mo fẹ́ sọ pé, ah, torí pé Buhari kú, this is what I gain? No, ẹ jàre, forget about that.
Ẹni bá kú kú fúnra ẹ̀ ni. So àsìkò Ọlọ́run ni. So ẹ pé, ah, oh my God, oh my God, oh my God, kí ló ṣe wọ́n network by this time? Eh? Àbínú sí a o. Bless you. And before kí n tó kó tó di pé call bẹ̀rẹ̀ sí ní wọlé, ó ti wà open bẹ́ẹ̀ yẹn, network yẹn ti wà okay, ẹ má gbìyànjú ẹ̀, ó máa ṣí nsìn. I'm very sure. Ẹ má gbìyànjú ẹ, má gbìyànjú ẹ̀. Kí n tó ṣe yẹn, don't forget about the drone tá à ń rà. You know much about Omoluka. I don't like coming online and tell you I want to buy this, I want to buy that. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ mí, ẹ mọ̀ mí dáadáa. I so much cherish my name and I don't want anything to stain it. Mo gbádùn orúkọ mi ju anything lọ. Mi ì ṣe Ọlọ́run o, but I love my name and I don't want to soil it. That is why tí mo fi sọ, if tí ò bá necessary, I will not do it. So drone tá la fẹ́ rà, a ti ra ìkan. Mo dẹ̀ sọ fún yín wípé ẹ sì jẹ́ ká continue. Bóyá torí pé mi ò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, kò sẹ́ni tó tún respond mọ́ láti gbà yẹn. So I am begging on you. A fẹ́ get here, not just for Ondo State alone, for all the states, all the states in Yoruba land la fẹ́ get here sí. Àti ra kan sí, ìyẹn ti kúrò. We will buy more. Tẹ́ ẹ bá donate, tẹ́ contribute, tẹ́ contribute, tẹ́ ẹ bá contribute, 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 a tún máa get another one. Tí n tẹ́ contribute the same time yẹn tó bá ra méjì, we will buy two. Tí ò bá wá ra méjì.
Hello, sir.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, sir.
Ẹ ṣé o.
Yes, sir. Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe, Olúwa wà pẹ̀lú yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, àní ṣe lásán, Olúwa ràn á gbèjà wa o. Mo kàn fẹ́ dáhùn ṣètò ìlú UK ni mo ti ń pè, Abíọ́dún lórúkọ tèmi.
A sọ.
Mo kàn fẹ́ sọ fún yín pé ẹ̀ ń sọ pé bó bá tẹ̀ máa já síkọ, ẹ̀yin ò tiẹ̀ ní kú lórúkọ Jésù torí ẹ̀ jẹ́ gbì.
Èmi kì yóò kú bí kò ṣe yíyẹ.
So ẹ lè kú.
Mi ò dẹ̀ ní kú gbìí.
Àwọn tó ń dààmú wa, àwọn ló máa kú náà máa yọ sọnù bí ọwọ́ lórúkọ Jésù.
Yeah, that's good.
Gbogbo yín bẹ ṣe ń gbégbèsè, bẹ ṣe máa lọ, àbò Ọlọ́run á dábò yín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Kan tí mo kàn ní kí n sọ nìyẹn. Ẹ ní kú o, ẹ má máa sọ wípé ẹ bó bá jẹ́ pé ikú ẹ̀yin ò ní kú, àwọn tó ń dààmú wa náà máa kú sà.
Thank you. Àwa ò tiẹ̀ ní kú ẹ́. Yorùbá ní òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, ẹnà ni à ń fọ ẹnà ni, ẹ understand?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So a kàn gbé bẹ́ẹ̀ ni. Ikú kan sí lójú tèmi, èmi ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ ayé débi tí mo ti ń sọ pé.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lẹ́ sẹ́, kú iṣẹ́ náà, Olúwa ràn yín lọ́wọ́.
Bless you, ma.
All right, sir.
Thank you very much.
Ó dàbọ̀.
Ẹ pè wá 07046092484, WhatsApp only. Tẹ bá pè direct kò ní lọ o. Àwọn kan sọ ọmọ Lúkà lọ́wọ́ lẹ́sẹ̀, so ẹ dákun, ẹ mọ́ pè mí direct o. Bẹ́ẹ̀ bá ṣe pé kò ní lọ. So it's better you call us on WhatsApp alone. So thank you very much. I'm expecting your call. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àlàyé yẹn lọ, the drone, àwọn kan tí wá fún wa advice, wọ́n ní ká order fún pé ó tún máa less ní Alibaba tàbí Amazon, but either from Amazon or Alibaba or Jiji or wherever, anywhere tá a ti fẹ́ rà, it is money. We need your contribution, and for certain reason, if not, I will not come online and tell you this. So please, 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 donate. All you need to do is just contact Omoluka with this number tí mo pin síbẹ̀ pé, "Omoluka, send me your account details. I want to contribute for the drone," and I will send it to you. Tó bá ní the dollar account, Ọmọlúkà ti ní. Tó bá ní the pounds account, á gbé jáde fún ẹ. Tó bá ní the euro, á gbé fún ẹ, so that kò ní nídìí pé òun ṣe wàhálà ń send náírà. Bó dẹ̀ jẹ́ náírà ló fẹ́ send tó á fún ọ. So do whatever you wanna do. Everything will be joined together at the same time. Àtún ní bá tún ti ṣe ẹ jẹ́rìí mi náà, màá tún gbé wá hàn yín. Ẹ wo, àtún ti rí o, state báyìí mo ń gbélé lọ o. Simple as that. State báyìí lélẹ́yìí lọ o. And as I'm speaking with you, I am undergoing a training on how to fly it. Tẹ́mi bá parí previous one tá a bá rà, gbogbo àwọn tá a bá fẹ́ gbé fún la máa train bọ́n ṣe máa lò ó tí ò ní sí pé ó ń bàjẹ́ tàbí pé ó ń ṣe kinní kan. That is the fact about myself. Ẹ jọ̀ọ́, ẹ pè náà. Kí ló ṣe network náà? Ẹ network ò dé stop. Màmá mi yẹ tí iṣẹ́ fẹ́ pè mí ni kí n pè yín. Ó dàbí pé tí n bá pè ó máa lọ, but àwọn ojú ń tọmọ Lúkà.
Àwọn kan ní Ọmọlúkà, àwọn nígbà bá ti wo show ẹ̀, wọ́n ló máa ń pa wọ́n lẹ́rìn-ín. Wọ́n ní, "Do you have Chinese account?" Chon chan chin chun chun one chin chin chun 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 chun. Chinese account. I don't have anything to do with Chinese. Ah, Nga Ayọ̀délé Oòduà. Eh? Did you have Indian account? It's funny. Eh? Rupee, that is owó tó ń ná ní rupee, that owó tó ń ná ní India nìyẹn. I don't have. Àwọn China wọ́n ná kí náà tiẹ̀ ń pè é, ṣé yen náà pè àbí irọ́, Japan, àwọn Japan ló ná yen. Anyway, I don't have much to say about that. So God will bless you all. Network ni ò jẹ́ káwọn èèyàn ráyè contribute. Once again, God has take control lórí ọ̀rọ̀ tó ń wà láàárín our agitators, I mean our media tí a wà nínú iṣẹ́ yìí. Ọlọ́run ti gbògo. Ẹ mọ̀ pé mo máa ń sọ always, nothing will stop me, nothing will distract me from this journey. I am focused. Mo mọ ibi tí mò ń lọ. Mo mọ ibi tí mò ń lọ. Your eye, only your eyes is pushing you. Wàláì tàláì. My eyes is pushing me o. Ẹ gbóhùn sókè, màmá.
Ẹ kú ọ̀lẹ́, ọmọ Lucas.
Mummy mi, ẹ má bínú, mo ti jú yín gidi, mi ń gbé video call.
Àìní ò mọ̀ pé lọ video call.
Èmi ò tiẹ̀ kì í gbé, but mo ti tijú yín. Ah, mummy, ẹ fine o.
All right.
Ẹ máa sọ̀rọ̀, mummy, ẹ má worry. Ah, my God, mo ti jẹ́ kí mummy kọ́ tiẹ̀. Wow. Chinese currency is yuan. Oh, that is good. Èwo ni Ọmọlúkà mọ̀? Mẹ́kọjá Àkúrẹ́. Your eyes is pushing you, of course, yes. So, let me call mommy back. Ìgbà tí mo ti ní ká má pè sí fídíò náà, àwọn náà ṣe. Èmi á wá pè wọ́n fúnra mi. No going back. Nigerian nation, Yorùbá nation now. Màmá mi, ẹ gbóhùn sókè.
Ọmọ Lucas. Ẹ kú iṣẹ́.
À ń gbọ́. Ẹ ṣeun.
Account fans wo lẹ ní?
Ẹ jẹ́ ká parí program. I will call you back.
All right.
There is special account tá à ń fi owó sí fún drone yẹn.
All right. All right.
Màá pè yín tá a bá ti parí program lẹ́yìn ètò.
Okay. All right.
Ẹ ṣeun. Àwọn èèyàn fẹ́ pè, network kò jẹ́ kán ráyè. Aha, thank God another one don through. Oya, bọ̀dá, talk, I dey hear you.
Hello.
Bless you. Ẹ voice yẹn gan le.
Hello, Ọmọlúkà.
Ẹ gbóhùn sókè, eléyìí gan o.
Ah, ẹ kú ètò.
Ẹ ṣé, God bless you.
Ní ṣíṣe lágbára Ọlọ́run o.
Lágbára Elédùmarè.
Ọlọ́run àbábá yín ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
In fact, Ọlọ́run àbá wa ṣe nítorí we are all Yorùbá. So kì í gbé bá Ọlọ́run àbá yẹ gbogbo apáta Ọlọ́run àbá wa ṣe, Ọlọ́run àbá wa ṣe yanjú. A ní dáhùn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Lagos State àjọ máa ṣe ní lágbára Ọlọ́run.
Agbára
Abẹ́òkúta wà ń bẹ̀, Ifọ̀ wà ń bẹ̀. So ti Lagos State kò sí tó máa ṣe fún wa, wọn tó bẹ́ẹ̀. Fúlàní ò tó bẹ́ẹ̀. Gọ́vnà tó bẹ́ẹ̀. Láṣẹ Elédùmarè àjọ máa ṣe ni.
Àmín, àmín.
Orí wa jẹ́ nìyẹn, ẹ kú ètò.
Ẹ ṣé gan. Thank you so much. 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 Let me. Okay, ẹ jẹ́ ká wò bí a ṣe lè rí pè kan gbà sí àbí méjì. Pè kan tàbí méjì so that ká round up. So ká máa bá eléyìí tó kù tún di ọ̀la nìyẹn. Now, mo fẹ́ fi àsìkò yìí bẹ̀rẹ̀ sí ní appreciate gbogbo àwa media tí à ń jìjàngbara fún ètò yìí. Bẹ̀rẹ̀ látòrí bàbá mi, Ọmọọba Òsénì, Ọ̀túnba Òsénì, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Àròpọ̀ Ire Àyọkúrò Ibi, bàbá niyín ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ èèyàn mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, leader mi, a caring man to the core, Olúgbẹ̀dù. Mo gbé kudos fún yín. Kò ní nǹkan yóò ní bàjẹ́ lójú yín.
Mo appreciate yín so much. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọmọborí Owó Media. Mo dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn. Ṣe rí Àmọ̀tẹ́kùn yẹn, mo máa ń kó jẹ ní always. Kó mọ̀, mo máa ń kó jẹ gan. Mo appreciate Àmọ̀tẹ́kùn. Ẹ gbóhùn sókè ní kánmọ́kánmọ́ lẹ́yìn eléyà àgbékọ́ mọ́.
Ní kọ́mọ́, ẹ kú ètò, bàbá mi.
Ẹ ṣeun.
Ọlọ́run á fún wa tó.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ Lagos State, wọ́n tí wọ́n ní ká máa wà ní à ń bọ̀, kọ́ máa fọ̀, à ń bọ̀. À lọ sí Ìbàdàn, à lọ sí Èkìtì,
A ti dé, kì í ṣe pé à ń bọ̀.
Ó dúró, à ń bọ̀. Kọ́ má kànjú, kọ́ má fi ohun ránṣẹ́, à ń bọ̀.
A ti dé.
We are waiting for, we are coming. Kọ́ má fọ̀, à ń bọ̀. Bọ̀ sà ní orí ètò lánàá, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan, báwo dẹ̀ ní iṣẹ́ dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ ló ti ń níyànjú, sà?
And that's what I'm talking about. It has been settled.
Okay, I know this. That yesterday, I'm not happy at all. I must tell you that I want everybody to be united.
Ẹ rí pé inú mi dùn yàtọ̀ lénìí.
The second thing is, there is no way we will see what is going to upset everybody. So we need to calm down. We still have a long way to go, sir. So please talk to my people. So they need to do what? Embrace
Ẹ rí pé inú mi dùn yàtọ̀. It has been settled. Ẹ ṣe, àdúpẹ́.
Hello, sir.
Mo lọ àti settle ẹ̀. Thank you.
Okay, sir. Glory.
My brother, wàá gba iyì èèyàn yìí.
Ọjọ́ mẹ́ta o.
Ẹ wàá gba iyì ẹni yìí.
Lẹ́ o.
Ẹni bàjẹ́ kọ́ ọ́.
Àṣeyẹ àṣeyege o.
Àmín, àmín.
Àṣeyẹ àṣeyege o.
Àmín, màmá.
Ọlọ́run àgbẹ̀tọ́ wa fún wa lọ́wọ́ àwọn olè amúrọ̀bà o.
Àmín, àṣẹ Èdùmàrè. Yá Allah.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé, màmá.
Mo ní mi ìfẹ́ rárá tí mi fẹ́ máa tọ́ test torí orúkọ yẹn ó lágbára díẹ̀ ní Èkó, ní area kan. Àwa méjìlá ń jàró ní Èkó yìí. Ó dè milẹ̀ díẹ̀ ní ọmọ ìlọ́mọ lọ́run gbogbo ẹ̀, kò lè sẹ́ni tí mo níbẹ̀. So ká má farọ̀ ọ̀gùn. Mo ní iṣẹ́ yìí nìkan lẹ́wàá ń bẹ̀ ṣá ibi tẹ́ tí mo ti tẹ́ ti ń sọ̀rọ̀.
A wà lórí program, ṣé kí n pè yín lẹ́yìn ètò?
Ó dáa, pè mí lẹ́yìn ètò yẹn, pè mí.
Àgbékọ́ mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ jẹ́ kí n máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá àròpọ̀ ire àyọkúrò ibi, bàbá ni wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ Olúgbẹ̀dù, èèyàn níyín tẹ́ ẹ̀ bá mọ̀ àwa mọ̀. Mo gbé kudos fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọmọborí Owó Media. Mo dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, èèyàn níyín. Ẹ má bínú o, ó lè má rántí gbogbo orúkọ o. Àmọ̀tẹ́kùn, mo gbé kudos fún wọn, iṣẹ́ ló ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi Erelú Àbíkẹ́ Adé. Mo dúpẹ́ lọ́wọ́ ààrẹ Almaroof. Gbogbo wọn lọ́wọ́ àmì tá a ti sọ̀rọ̀ lánàá. In fact, ọkàn mi balẹ̀ wípé ìpìlẹ̀ rere ti wà fún àwa ọmọ Yorùbá. Kí là ń sọ? Ẹ lọ sẹ́bẹ́ ẹ̀yìn ríbi tó dùn tí nǹkan ti ń ṣe bíi pé ipá kan ni ẹ wá sọ pé kinní kan. Ọlọ́run ti gba gbogbo ògo, ìyanu ṣẹlẹ̀, ojú ti èso, ojú tèké. Ààrẹ Almaroof, kudos to you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ìjìnlẹ̀ Marcus tó ní Ìjìnlẹ̀ rédíò ní Turkey, kudos. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi Erelú Àbíkẹ́ Adé. Mo wá fún àwọn tèmi kan ní special ọpẹ́. And who are the àwọn tèmi yẹn? I'm talking of Yèyé Dára. Mo gbé kudos fún obìnrin ni. Mo gbé kudos fún Tẹ́ni ọmọ ológo, èèyàn ni. Mo gbé kudos fún Lady K. Mo appreciate yín. Mo wá dúpẹ́ gan-an lọ́wọ́ bàbá mi David Hamilton. Mo dúpẹ́ lọ́wọ́ Awíkóńkó Àkàndá Ọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ìṣọ̀kan Ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ àfáà wa tájọ wà ńbẹ̀ náà lánàá ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọọba Adéjọkẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá mi Alájà. Oh my goodness, Ọlọ́run la kó mi yọ. Mo mà dúpẹ́ lọ́wọ́ Alájà tán dúró tán ní lóò kí sojú wọn ló gbọ́dọ̀ fi bàjẹ́ gbàgede ìmọ̀. Oh my goodness, mo dúpẹ́ lọ́wọ́ Exodus Radio, gbogbo yín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ èèyàn mi pàtàkì, ọ̀rẹ́ mi, leader mi, Ọláyọmí ọmọ Kóìkí. Mo appreciate ẹ. You are truly a warrior. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mi wá fẹ́ sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ rí pé mi ò dárúkọ ẹnìkan. Ta lẹni tí mi dárúkọ yẹn? Ẹ wọléwọ̀de mi ni, ẹ ti mọ̀. Ó yá, guess. Tó bá dẹ̀ mọ́, màá fún ẹ ní almond kan kó jẹ́. Òun ni mò ń jẹ yìí. Màá fún ẹ lẹ́yọ̀ kan tó bá ti mọ ẹni tí mò ń sọ, tí mi ti dárúkọ yẹn, tó dẹ̀ jẹ́ wọléwọ̀de mi. Màá fún ẹ lórúkọ ẹni, màá fún ẹ ní kinní tó dárúkọ ẹ̀ fún mi kó kọ́ síta. Tó bá ti mọ̀, màá fún ẹ ní nǹkan tó wà lọ́wọ́ mi. Almond, I go give you. Not kì í ṣe gbàgede máa mo ti kí gbàgede mọ́ àwọn tèmi gidi nìyẹn, mo ti kí wọn. Wọlé Cokes, ẹ ti ká mi, ó yá gbà o. Ẹ ká mi bàjẹ́. Bàbá Èkìtì, Èkìtì ní Èkìtì á máa jẹ́. Bàbá Èkìtì, a ní jìyà, a ní bá wọn pín nínú ìyà. Ẹ sọ̀rọ̀ lánàá, inú mi dùn, inú mi dùn, orí mi wú. Kudos. Òòṣà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Òòṣà tọ́lá, òòṣà ńlá, òòṣà tọ́lá, òòṣà ń gbé òòṣà mi. Lady Best, ààyè mi ò, mo ti gbàgbé àgbà query lẹ́nu. Lady Best ake, oh my God, I appreciate all of you. You are wonderful people. You are wonderful people. Baba Ekiti is my friend. Bàbá mi ni, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni. Àbálí jẹ́ sí mi, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi ló jẹ́, ṣùgbọ́n bàbá ló jẹ́ sí mi. Ó ti yé yín. We were together. A jọ ń báṣẹ́ ìlọ ni. Israel Ọláolúwa Ọláyínká Ọdẹ́níyì, oh, God will bless you. Mo appreciate gbogbo yín, gbogbo àwa media presenters. Àná ni mo mọ̀ wípé you are wonderful people. I never joke with any one of you because I love you dearly. Mo appreciate yín, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín wípé ẹ kú iṣẹ́ ìlú. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni. Tí ò bá tí ń tó gàn lánàá ò bá wá wáyé, ẹ à ní mo next step. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo sọ fún yín, ẹ gbọ́ gbà. We are going to Lagos. We will hold meeting there any moment from now. Meeting ti bẹ̀rẹ̀, a máa lọ ní every every week la máa lọ sí meeting títí di ọjọ́ tá a fẹ́ ṣe rally yẹn. Fact ni mo sọ fún yín yẹn. So ẹ jẹ́ kí n round up. Mo appreciate gbogbo yín, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo fídíò wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ dúró pé kò gbọ́dọ̀ bàjẹ́, mo appreciate gbogbo yín pátápátá pé ẹ kúṣẹ́. Entertainer. I am an entertainer, right? Yeah, I'm an entertainer. I am a broadcaster. I'm a freedom fighter. I am a comrade. I am a human rights activist. At the same time, I am an entertainer. Title kan gun title mi léni o. Ọpẹ́ ní fọlọ́run o. Mo tún ti joyè kan léni o, Mr. Entertainer. God, you are wonderful. I appreciate you, Lord. Thank you for everything. Mi ní rí ju báyìí lọ, mo ti ń lọ. Ẹ̀yin tí a bá fẹ́ contact mi, ẹ ti ní nọ́mbà mi, 07046092484. Ẹ contact mi. By the grace of God, we will not disappoint you. Kọ́lọ́run kó kún wa lọ́wọ́, kó kún wa, kó fún wa ní agbára, kó fún wa ní more knowledge. We are not going to disappoint you. Iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Orin kan ní iṣẹ́ ti dé. Heritage, oh my God. Anyway, àti ẹ̀yin tí mi ò rántí dárúkọ, I appreciate every one of you. Iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ́ òwò rèé, ọmọ aláṣẹ là. Àwa media presenter ti dé o. Iṣẹ́ ń tẹ̀síwájú o. Àwa lọ dúndún ọmọ sọ̀dẹ̀dẹ̀rọ̀ o. Iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ ríran wò.
Lọ́dún yìí ká tó kọ́dún yìí tó parí, let's bet it, Yorùbá will go. A máa announce Yorùbá as an independent nation. Let us bet it. It is God, not us. Ọlọ́run ló fẹ́ ṣe. Ẹ wò, ẹ jẹ́ ká máa lọ. Bye bye, ó dàbọ̀. Ebi ń pa mi, fẹ́ lọ jẹun, n tí jẹun lónìí. Ẹ ṣé o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ túnbọ̀ bá wa subscribe sí. Lágbára Ọlọ́run, àtúnbọ̀ lọ́la nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ tẹ́ ẹ bá dẹ̀ rí wa, ẹ má bínú o. Ẹ mọ̀ pé iṣẹ́ mi máa ń jọmọ́ ìta. Tá a bá tún lọ, lágbára Ọlọ́run, a máa wà níbì kan lọ́la àti fẹ́ lọ ṣe ìpàdé. I don't, okay, ẹ má jẹ́ ń pẹ́ ní o. I don't want to call because iṣẹ́ ta meeting ta fẹ́ lọ ṣe ń bẹ̀, meeting tó ní ṣe pẹ̀lú security ni, so we don't need to bring it here. So, but I want to assure you, mo lè pẹ́ kí n tó bẹ̀rẹ̀ ètò lọ́la bí mo ṣe pẹ́ lẹ́nu, à á lọ dandan ní. So God will bless you all. Ojú òní tiwa o.